Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ọ̀fọ̀ máa ṣẹlẹ̀ ilé wọn torí wípé mi ò ní kẹ́nikẹ́ni má gbowó, ṣùgbọ́n tó bá parọ́ tó fi ń gbowó lọ́wọ́ àwọn ènìyàn, ọ̀run máa da fẹ́ nìyẹn o.
Let me wait a bit. I will keep flashing back. I remember when it's Wunmi team versus Baba Mohbad team and all that. They are the side that usually cause. The likes of Osha, what's this woman? Olori. Many of them. Bolibi. What's this tiny? What's this girl that her voice is very, very tiny like this? All of them back then. Once they discover you're doing something great, they will come to your platform just to cause distraction. You understand? They are the people that usually rain cause here and there. Ah, blah, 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 blah. Ah, it will not better for you. At the end of the day, they are nowhere to be found. Now, come to think of it, Olabami, good morning, mommy. Come to think of it, why is it that now our leader, the main man we are all looking up to, is the one that whenever he wants to talk, before he uttered 5, 6, 7 words, there must be one cause among them. There must be one cause. Why is it that before he says one or two, he go don put one or two cause join am? You get it? I don't really understand. Like, seriously, I don't. I must be frank with you. I don't understand. I don't understand. And I am asking myself, why is this happening? What exactly is going on? What exactly is happening? Baba talk in less than 1 minute, parably cursing a particular person. Is this how to get justice for your son? Is this the way we are going to get justice for Mohbad? Is this the way we are going to move forward? Is this the way the government will take us serious? What pressure are we piling on this case? None. We only pile pressure on ourselves. Let's listen further.
Mo purọ́ mẹ́nikẹ́ni, òótọ́ lẹ máa bá lẹ́nu mi. Ìwọ tó sọ pé o ní 3 seconds, o ní o fún mi ní evidence, o ní o fún mi nọ́mbà, o lọ fún mi nọ́mbà ọ̀gá ọlọ́pàá. Kí ló máa pe ọ̀gá ọlọ́pàá? Ṣé mi mo fẹ́ invite ọ̀gá ọlọ́pàá àbọ̀ ló fẹ́ invite mi?
You see, this particular issue, I've been trying as much as possible to avoid it, though. But like I said, the truth will always be the truth. You understand? I will not keep quiet because of one thing or the other. No. Baba is talking about who has the 3 seconds video, and who is that? Listen again.
Àdàbí tó bá pé mo purọ́ mẹ́nikẹ́ni, òótọ́ lẹ máa bá lẹ́nu mi. Ìwọ tó sọ pé o ní 3 seconds, o ní o fún mi ní evidence, o ní o fún mi nọ́mbà, o lọ fún mi nọ́mbà ọ̀gá ọlọ́pàá.
Kí ló máa pe ọ̀gá ọlọ́pàá? Ṣé mi mo fẹ́ invite ọ̀gá ọlọ́pàá àbọ̀ ló fẹ́ invite mi? Nọ́mbà tó fún mi, ọ̀gá ọlọ́pàá ló ní nọ́mbà o, èmi ò pé o.
Okay. This is another thing. Who is the person that has the evidence of 3 seconds video? Yomi Fabiyi. Okay. Yomi has not wake up one day to just decide to bring out a video from his own pocket. No, they chatted him. Your son, Adura, Damola, or whoever the person is, chatted him and give a very vital direction in that chat. I have a video of where Cynthia pushed my, the word my, my brother, and he hit his head on the floor and by. That is a conventional statement, which is very, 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 very significant in this case. Very, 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 very serious. Baba, when you hear that, I think the next thing, I may be wrong, I will bring people up to correct me if I am wrong. The next thing is we should hold on to that. Yomi, are you sure Adura sent this to you? Yes. Okay, good. This is a good lead. Yomi, thank you very much for bringing this out. This is a good lead. Do me a favor. Don't let it go viral yet. Let us get hold of the boy that sent it to you, so that we can get the rest. Let's see that video so that we can hold on to whoever we want to hold on to. If truly Adura has that video, it can even set Adura free. Why do you find it difficult to give us this video this way? Ah, I'm scared. Ah, I am this. This is the reason why. This is why I decide not to put it up. If there will be punishment for justice obstruction for Adura, it will be minimal. Very, very, very minimal. It may be fine. Very, very minimal. Because it still gave us headway. But you keep rubbishing the effort. I'm not worried about the video. It is 3 seconds. Fine. We are all seeking to see the full video. Even the 3 seconds, they use something, one sticker, take over am for us not to see the background. You get it? But yet, we need the video. We are not, we are working on it. But the point is, why do you disregard the fact of that chat? Because the people flocking around you doesn't want any other person to bring out any vital or serious evidence apart from them, so that it will appear to the world that they are the only one working on Mohbad case. That is why they are not in good time with any other person seeking justice for Mohbad. I can say that anywhere. It is simply because they don't want any other evidence to come from any other angle apart from them. That is why they are not in good time with any other person seeking the right justice for Mohbad. They tag everybody anti-justice. Bossman, anti-justice. Yeye Kudi, anti-justice. This one, anti-justice. Arifa, anti-justice. Queen of Energy, anti-justice. Gabiolite, anti-justice. Olori Ebi, anti-justice. Every other person is anti-justice. Every other host now, they are all anti-justice because we did not agree to what they agree. If I choose to follow A, it is my opinion. It is my opinion. They tag Papariano anti-justice. When Papariano was fighting everybody, what is the issue between me and Papariano? It is GoFundMe. It is GoFundMe. Papariano has never done anything wrong to me. I've never done anything wrong to Papariano.
When we are advertising the GoFundMe, somebody called me and said, "Arifa, má dá sí ọ̀rọ̀ GoFundMe yẹn o, and don't allow them to advertise it on your platform and don't talk about it." I smile. But I do. I refuse to listen because I felt they need it. Yeah, it is needed. And this is the way the world can reach out on this case to help.
Ibi tó bá ti rí
I also advertise and advocate for it, for people to donate into the GoFundMe. And Papariano was like, "No, say no to GoFundMe. They want to use it to fraud. They want to do this, they want to do that." At the end of the day, the guy was bold to say, "Didn't I say it? I said it now. I knew they want to." Yoruba will say, "Ó padà jèrè ọ̀rọ̀ lára yín," which is painful. It is painful. It is painful. That wasn't enough. Now, you decide to attack the person that is putting everything on the line to seek justice for your son. I've once done that also. You decide to, people, you allow this set of people to go to use you to fight their own personal battle. Baba is not right. Please, sir, it's not right. Sir, it's not right. Job Daddy came out the other day and said, Arifa didn't have any issue with critical thinkers. I don't. He may have issue with people personally. I don't. That is why my platform is free. Come and knock at this door. We go open am. We go carry you up. Come and say whatever you want to say. Let's listen to you. Immediately you open your mouth to talk, we go examine your brain. We go know wetin you get inside the head. This thing is uncalled for. I need to tell the world how I felt about this voice. No, this submission doesn't go down well with me.
Ilé wọn torí wípé mi ò ní kẹ́nikẹ́ni má gbowó, ṣùgbọ́n tó bá parọ́ tó fi ń gbowó lọ́wọ́ àwọn ènìyàn, ọ̀run máa da fẹ́ nìyẹn o. Àdàbí tó bá pé mo purọ́ mẹ́nikẹ́ni, òótọ́ lẹ máa bá lẹ́nu mi. Ìwọ tó sọ pé o ní 3 seconds, o ní o fún mi ní evidence, o ní o fún mi nọ́mbà, o lọ fún mi nọ́mbà ọ̀gá ọlọ́pàá. Kí ló máa pe ọ̀gá ọlọ́pàá? Ṣé mi mo fẹ́ invite ọ̀gá ọlọ́pàá àbọ̀ ló fẹ́ invite mi?
For those that did not understand Yoruba, what Baba said was, if anybody dey use Mohbad name collect money from public, dey chop am, no problem. But if you dey collect the money, you still wan use am against him, heaven go judge you. Person go die for you. Solake, this was 2 days ago. This was 2 days ago. And again, you wey you dey claim say you get 3 seconds video, you claim that you have evidence. You said you send a police officer's number to me, a top rank police officer's number to me, that I should call. I did not call the number o. It is true that he sent a police officer number to me. Am I the one to call the police or police are the one to call me? Baba, there's nothing wrong in you putting a call across to a top rank police officer because of the case of your son. There's nothing wrong. There's nothing wrong. The number wey they give you say na AIG, Shey na IG? Shey na CP? Call the person now. Why don't you call and hear from the person? There's nothing wrong in doing that. There's absolutely nothing wrong in doing it. But you felt, no, I'm not going to do this. And you did not keep it within yourself. You keep saying it. What message are you passing down to us? What impression are you giving us? Listen.
Nọ́mbà tó fún mi, ọ̀gá ọlọ́pàá ló ní nọ́mbà o, èmi ò pé o. Tó ibi tó bá ti rí àwọn evidence tó rí tó fi attach mọ́ mi, ẹni kó place it out.
Baba just confirmed that the number Yomi Fabiyi gave to him is truly a top rank officer. Ọ̀gá ọlọ́pàá ló ní o. But I did not call the number. Èmi ò pé o. Wherever he saw the evidence he's claiming he have, let him bring it out. Bring it out.
Ẹ get mi, torí olódodo máa ń láyà ni. Kẹ́mi pé òun náà sọ pé òun ní frame jù mí lọ, ṣùgbọ́n àwọn ayé ti jẹ́ kó mọ̀ wípé o ò ní frame tó mi. All over the world mo ti ní frame dé, ìwọ ò dé kọjá Nàìjíríà.
This is the most funniest part of this video. Gabby, thank you, sweetheart. This is the most funniest part of this thing. Baba said, and I quote, that Yomi Fabiyi is in contention with him, that Yomi has been claiming that he has fame than him. But he has came to realize that he has fame all over the world. Yomi only has fame within Nigeria, but Baba has fame all around the world. Now my question is this. Onyirex, it is fame. It's just his own way of pronunciation. You understand? It is fame. It's referring to fame, not frame. It is fame. Now, the issue is this. I need a quick answer. I need a quick answer. Because are we here to seek for justice or we are here to fight for fame? So that I go pack my load, make I dey go my house, make I face my own case wey I don go jam on top justice for Mohbad. I go face my own matter, make I leave the justice gabadaya. I'm not here to look for fame. If Baba can come out to tell the whole world that his own goal is fame, something is not right. Something is not right. Something is not right. And the set of people around him cannot put a correction to that immediately. Immediately. No, something is not right.
Ẹ get mi, torí olódodo máa ń láyà ni. Kẹ́mi pé òun náà sọ pé òun ní frame jù mí lọ, ṣùgbọ́n àwọn ayé ti jẹ́ kó mọ̀ wípé o ò ní frame tó mi. All over the world mo ti ní frame dé, ìwọ ò dé kọjá Nàìjíríà. Jẹ́
Lórí òkú ọmọ 26 years. Lórí òkú ọmọ 26 years. Ọ̀fọ̀ ló ṣẹ̀ nílé yín o. Ọ̀fọ̀, òfò, òun ló ṣẹlẹ̀ nínú ilé yín o. Torí tí abiyamọ bá ń gbàdúrà pé Ọlọ́run má jẹ́ ká fojú sunkún ọmọ, ká má ṣòfò ọmọ, òfò gidi nìdílé Mohbad ṣe, wọn kàn mọ́ ni o. Wọ́n ní ká tó rérin ó digbó, ká tó rẹ́fọ̀n ó dọ̀dàn, Ká tún tó rí Mohbad, àti ẹ̀ lè rí Mohbad mọ́, àfi tá a bá tún máa rí irú Mohbad. Mi ì dẹ̀ sure pé irú Mohbad ó tún kù nínú family Aloba. I'm not sure. I'm not God, but I am not sure. Òṣùpá ní tó bá wá lọ tán, òun àwa máa jẹ̀rán ẹ̀ bọ́n ṣe ń jẹ̀rán Jésù gan ní ìgbà tó lọ tán, tán jẹ̀rán ànábì gan ní ìgbà tó lọ tán, a lè má ríru ẹ̀ lẹ́yìn tó ní tọ̀hún ti lọ. Nígbà tí Mohbad lọ tán, gbogbo wa là ń jẹ̀rán Mohbad sìn. A lè má ríru Mohbad mọ́ títí láì. It is 100% possible for us not to see somebody like Mohbad again. This boy is a great loss to your family, sir. A big loss to your family. But what you came out to tell us is all about fame. All about fame. Fame. Fame for that matter. Celebrity ni Yomi Fabiyi. Yomi has been in movie industry before you give birth to Mohbad. Yomi has been in movie industry before you give birth to Mohbad. Yomi has been an actor before you give birth to Mohbad. If you felt Yomi coming to this justice for Mohbad is not going well with you, you can't chase him out. Then just deliver him for your own lane. I dey everly talk this thing. We are all looking for 10 as answer. If you decide to go 2 times 5 and Yomi decide to go 5 plus 5, there is no cause for alarm. All we need is the right answer, which is the justice we want for Mohbad. Baba, this is a wrong statement, which you need to work on. You need to amend this. You need to retract it. Shey na retract that they call am for court. That we say, yeah, retract that statement. Baba, you need to come out and retract this statement. You are not here for fame. You're not here for fame.
Àwọn evidence tó rí tó fi attach mọ́ mi, ẹni kó place it out. Ẹ get mi, torí olódodo máa ń láyà ni. Kẹ́mi pé òun náà sọ pé òun ní frame jù mí lọ, ṣùgbọ́n àwọn ayé ti jẹ́ kó mọ̀ wípé o ò ní frame tó mi. All over the world mo ti ní frame dé, ìwọ òde kọjá Nàìjíríà. Tẹ́tí tí mò ń bá wí, àwọn afúnnu nìyẹn o.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹlẹ́tàn ni wọ́n o.
A mọ̀ wọ́n.
Ìkan ló ló ń gba igi ewédú, gbogbo igi ewédú tó gbà, ọbẹ̀ tó sè àti kọfí, ṣé wọ́n bubẹ̀ fún yín? Àti kọfí.
Rárá sà.
Tí wọ́n gbọbẹ̀ lọ́wọ́ wọn.
Ẹ máa sọ̀rọ̀ yìí
Wọ́n ní igi ewédú ló gbà. Mo tún wá sọ, mo sọ, mo sọ, mo sọ ní ìgbà ìgbà pé ẹnikẹ́ni tó bá gbowó Mohbad, tó bá lóun fẹ́ gbógun ti bàbá Mohbad, ọ̀run máa gbógun tì í. Àdàbí tó bá pé mo parọ́ mẹ́nikẹ́ni, àdàbí tó bá jẹ́ pé èmi náà wá ń fi ikú ọmọ yìí, mo fi ń dà àwọn èèyàn láàmú. Tí n bá parọ́ fún yín, mo fi ikú Mohbad dà yín láàmú ni, tí mi dẹ̀ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Òfòònà tí wọ́n gbé dání ọjọ́ kejì ọjà, mo sọ̀rọ̀ kan níjọ́sí, bàbá yẹn ò wá justice, fíìmù tó ti kọjá ni. Ẹ get mi mà, because wọ́n dárúkọ ọ̀gbẹ́ni kan bẹ̀, wọ́n ní ẹni tẹ́ ẹ dárúkọ yìí, ó bá èyí ẹ̀ tí ọmọ yìí ti kúrò lọ́dọ̀ Mohbad kí Mohbad tó kú. I said it, but àwọn tí ò fẹ́ gbóòótọ́, wọ́n ní bàbá ń defend Somo. Mò ń defend Somo, mi ò defend àdúrà. Gbọ́rọ̀ ṣé ẹni tó ń sọ̀rọ̀ kí n tó bọ́ sí live láti máa sọ̀rọ̀ yìí, ó dàbí pé ó ń kọ ìwé kan ní àyà mi. Ohun tí ẹ bá gbọ́ lẹ́nu ọkùnrin yẹn, Ọlọ́run tó dá mi gbọ́, òtítọ́ ọ̀rọ̀ ni. Ẹ check onírọ́ dáadáa, ẹ check onírọ́ dáadáa, irọ́ ẹ̀ ló máa padà bá yé ẹ̀ jẹ́.
Ó lè gbayì láàárọ̀, kò ní gbayì tó bá dalẹ́. Awólọ́wọ̀ ti lọ sìn, àwọn ọmọ mi ò mọ Awólọ́wọ̀ bẹ̀. Mò ń ròyìn fún wọn wípé ohun tí mo ṣe nílé ìwé Awólọ́wọ̀ ní àkókò tiẹ̀, wọ́n ń kó bírò 7, bírò 5 fún mi. Ṣé ìpá àṣì ń sọ̀rọ̀ ẹ̀? Ohun tí oníkálukú bá ṣe ló máa padà gbà. Bóyá o mọ ọ̀rọ̀ pa fẹ́fẹ́fẹ́fẹ́fẹ́ nínú ìwà ibi. Abacha ńkọ́? Ṣó lórúkọ ọmọ ẹ? Maradona sì wà nínú ayé náà. Ẹ wo báyìí ẹ ṣe dà. Irọ́ yìí náà ni ó máa ba ọ̀la jẹ́. Ṣé wáyé ká gba ọ̀la gbé ni? Orúkọ là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ wo lọ́ọ̀yà kan ní Kétu, wọ́n ya ère ẹ̀ síbẹ̀ báyìí ni. Iṣẹ́ ló ṣe débẹ̀. Àwọn kan dẹ̀ wá ṣiṣẹ́ tiwọn, wọ́n fẹ́ ba ọ̀la jẹ́. Ṣé torí oúnjẹ tá a fẹ́ jẹ yìí ni? Torí kí la fi ń parọ́ gan? Ṣé ohun tí a fẹ́ jẹ yìí náà ni? Ẹpọ̀n yìí wà lọ́wọ́ mi, màá fà pa, màá fà fún. Ṣé yẹn ló fi ń ta àwọn èèyàn? Àdúrà tán náà wọ́n tì mọ́lé, ó ń lọ lé wá láti ilé wá síbẹ̀ ni. Ó yẹ kán ní kán mú gẹ́dá náà, ká sọ pé àdúrà ló tẹ̀ sọ pé òun fẹ́ mú, kó mú náà. Kó forensic tó yẹ kán ní kán ṣe, wọn kò lè lanu sọ̀rọ̀ láti sọ̀rọ̀ ńbẹ̀. Àwọn afúnnu, àwọn afún jẹ́ irú wọn nìyẹn o. Ẹ ṣọ́ra fún wọn o. Ẹ dúró sórí òtítọ́ yẹn. Ọlọ́run tí mò ń sìn á jẹ́ ká rí justice lórí ọ̀rọ̀ kú Mohbad.
Jẹ́ ká tap screen wa o, wọ́n ti dé o. Àwọn tí wọ́n fọ́ òótọ́, àwọn afúnnu.
Bí àkókò yìí ṣe gbogbo yìí tí àwọn ènìyàn ò lè sùn nítorí ọ̀rọ̀ Mohbad, mo gbà á ní àdúrà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró tì mí nínú òtítọ́, ayọ̀ lẹ máa fi gbà padà. Kí gbogbo èèyàn kó ṣàmì àdúrà yẹn.
Àmín Jésù.
Bákan méjì, ìgbà olójú méjì ni. Tó bá sọ pé wòlíì ni mí tòótọ́, ṣùgbọ́n mo sọ, mi ò kó jẹ. Ẹni tó bá forúkọ Mohbad gbowó, tó gbógun ti bàbá Mohbad, ọ̀run máa gbógun tì í. Irú ẹni bẹ́ẹ̀ ó máa fojú sunkún ọmọ tí ẹni àdàbí kúrò mẹ́nikẹ́ni. Ṣùgbọ́n tó bá gbowó Mohbad, rọra máa ná, kò sẹ́ni tó mú ẹ sí bẹ́ẹ̀. Má try láti gbógun tì mí, torí èmi ni mò ń wá justice fún ọmọ mi. Ọmọ mi ló kú o, kò dẹ́ ṣe ọmọ wọn o. So bó ṣe jẹ́ nìyẹn. Thank you.
Look at that last statement. Baba said, ọmọ àwọn ló kú o, kò kí ń ṣe ọmọ wọn o. Meaning, na im own son kpai, no be una son o. This is so pathetic. I can't stand this. I can't stand this. That is why I felt very, very disappointed. I feel very, very disappointed. The last time when he spoke on QH radio and said, "Bá mi nọmọ mi ò dénú ọlọ́mọ," we all try to cover up that statement in a different ways because we love him and nobody is above mistake. But it is only when you do things once, that is when they call it mistake. But when it become constant, it became habits. I don't know what to categorize this on. Baba usually come out with prayer. One word, one prayer. One word, one prayer. Now, throughout this whole video, all this submission, Baba prayer was only once. Uncountable èpè. Do you understand? And I find it difficult to defend this act. I don't know. I don't know. I don't. When I came across Mama Mohbad conversation where he named five different people as his family, that no, I don't joke with.
That I don't joke with. She said she don't joke with Adura, Blessing, Liam, Baba Mohbad, and CY. She said they are my family. Nobody should help me to rain curse on them. They are my family. That is what Mama Mohbad said. Merciful God, I am out here to plead, to tell people to please forgive him for saying this. Because it is really, really disheartening, really, really, really painful. People that have sleepless nights, spend a lot of money, lose their job, lose their marriage. Many things has happened to people because of this case. I don't have record of going to cell, not to talk of prison. I was at Ikoyi prison for 4, 3 months. I spent a month at Ikeja police station. I spent 3 months at Ikoyi prison. Where did I come across that? On Mohbad case. Many people, many report different things to me daily. I will not just be mentioning people's name. I know a woman that lose her marriage, a marriage of about, is it 9 years? Yes, she called it 9 years before the death of Mohbad. Because she's into justice for Mohbad, her husband needs to quit the marriage. I know people that has lost their job because of justice for Mohbad. I know people different thing has happened to because of justice for Mohbad. Now Baba came out to tell them, na him get pikin, no be una get pikin. This is the same man that has once said, when Mohbad sang Ọmọ kan bí 100, ọmọ kan bí 1 million, it is now that he believes that Mohbad is ọmọ kan bí 100, ọmọ kan bí 1 million. Look at the whole millions of people that stand up for Mohbad now. Ah, I thank you all. It will put us all in emotional states. Everybody will be emotional when this man is talking to us. Where are those? Ah, God.
Ìgbà tó bẹ̀rẹ̀ sí ń ka ìwé, torí òtítọ́ yẹn ó máa padà sọ́ra ẹ̀.
Please send in your request if you have anything to say before I move on.
Sọ nínú sermon mi ní àná tí mo rè ready àti bá yín sọ náà wípé tó bá di ìgbà ìkẹyìn tí justice for Mohbad bá fẹ́ jáde, oríṣiríṣi afúnnu ènìyàn ló máa jáde. Ṣé ẹ̀yin ò gbọ́ nípa ẹnìkan tó sọ pé igi ewédú lòún gbà? Ìgbà tó ṣe igi ewédú yẹn, ta ló bu ọbẹ̀ ẹ̀ fún? Ẹ listen sí mi o, òwe lọ̀rọ̀ Jésù o. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Now, ẹnikẹ́ni tó bá fi orúkọ Mohbad gbowó, mi ò ní kó má gbà á o. Aláàánú ni Mohbad o. Irú èèyàn tó jẹ́ nìyẹn o. Ṣùgbọ́n tí èèyàn bá wá gba irú owó yẹn, ó lóun fẹ́ gbógun ti bàbá Mohbad, ọ̀run máa gbógun tì í o. Ẹ ló mà, irú ẹni yẹn, ọ̀fọ̀ máa ṣẹlẹ̀ ilé wọn, torí wípé mi ò ní kẹ́nikẹ́ni má gbowó, ṣùgbọ́n tó bá parọ́ tó fi ń gbó lọ́wọ́ àwọn ènìyàn, ọ̀run máa da fẹ́ nìyẹn o. Àdàbí tó bá pé mo purọ́ mẹ́nikẹ́ni, òótọ́ lẹ máa bá lẹ́nu mi. Ìwọ tó sọ pé o ní 3 seconds, o ní o fún mi ní evidence, o ní o fún mi nọ́mbà, o lọ fún mi nọ́mbà ọ̀gá ọlọ́pàá. Kí ló máa pe ọ̀gá ọlọ́pàá? Ṣé mi mo fẹ́ invite ọ̀gá ọlọ́pàá àbọ̀ ló fẹ́ invite mi? Nọ́mbà tó fún mi, ọ̀gá ọlọ́pàá ló ní nọ́mbà o, èmi ò pé o. Tó ibi tó bá ti rí àwọn evidence tó rí tó fi attach mọ́ mi, ẹni kó place it out. Ẹ get mi, torí olódodo máa ń láyà ni. Kẹ́mi pé òun náà sọ pé òun ní frame jù mí lọ.
Ṣùgbọ́n àwọn ayé ti jẹ́ kó mọ̀ wípé o ò ní frame tó mi. All over the world mo ti ní frame dé, ìwọ ò dé kọjá Nàìjíríà. Ṣé ti mọ tí mò ń bá wí? Àwọn afúnnu nìyẹn o.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹlẹ́tàn ni wọ́n o.
A mọ̀ wọ́n.
Ìkan ló ń gba igi ewédú, gbogbo igi ewédú tó gbà, ọbẹ̀ tó sè àti kọfí, ṣé wọ́n bubẹ̀ fún yín? Àti kọfí.
Rárá sà.
Tí wọ́n gbọbẹ̀ lọ́wọ́ wọn.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Wọ́n ní igi ewédú ló Mo tún wá sọ, mo sọ ní ìgbà ìgbà pé ẹnikẹ́ni tó bá gbowó Mohbad, tó bá lóun fẹ́ gbógun ti bàbá Mohbad, ọ̀run máa gbógun tì í. Àdàbí tó bá pín mo parọ́ mẹ́nikẹ́ni, àdàbí tó bá jẹ́ pé èmi náà wá ń fi ikú ọmọ yìí, mo fi ń dà àwọn èèyàn láàmú. Tí n bá parọ́ fún yín, mo fi ikú Mohbad dà yín láàmú ni, tí mi dẹ̀ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Òfòònà tí wọ́n gbé dání ọjọ́ kejì ọjà, mo sọ̀rọ̀ kan níjọ́sí, bàbá yẹn ò wá justice, fíìmù tó ti kọjá ni. Ẹ get mi mà, because wọ́n dárúkọ ọ̀gbẹ́ni kan bẹ̀, wọ́n ní ẹni tẹ́ ẹ dárúkọ yìí, over a year tí ọmọ yìí ti kúrò lọ́dọ̀ Mohbad kí Mohbad tó kú. I said it, but àwọn tí ò fẹ́ gbóòótọ́, wọ́n ní bàbá ń defend Somo. Mò ń defend Somo, mi ò defend àdúrà. Gbọ́rọ̀ ṣé ẹni tó ń sọ̀rọ̀ kí n tó bọ́ sí live láti máa sọ̀rọ̀ yìí, ó dàbí pé ó ń kọ ìwé kan ní àyà mi. Ohun tí ẹ bá gbọ́ lẹ́nu ọkùnrin yẹn, Ọlọ́run tó dá mi gbọ́, òtítọ́ ọ̀rọ̀ ni. Ẹ check onírọ́ dáadáa, ẹ check onírọ́ dáadáa, irọ́ yẹn ló máa padà bá yé ẹ̀jẹ̀. Ó lè gbayì láàárọ̀, kò ní gbayì tó bá dalẹ́. Awólọ́wọ̀ ti lọ sìn, àwọn ọmọ mi ò mọ Awólọ́wọ̀ bẹ̀, mò ń ròyìn fún wọn wípé ohun tí mo ṣe nílé ìwé Awólọ́wọ̀ ní àkókò tiẹ̀, wọ́n ń kó bírò 7, bírò 5 fún mi. Ṣé ìpá àti sọ̀rọ̀ ẹ̀? Ohun tí oníkálukú bá ṣe ló máa padà gbà. Bóyá o mọ ọ̀rọ̀ pa fẹ́fẹ́fẹ́fẹ́fẹ́ nínú ìwà ibi Abacha ńkọ́, ṣó lórúkọ mọ́ ẹ? Maradona sì wà nínú ayé náà. Ẹ wo báyìí ẹ ṣe dà. Irú ẹ̀ náà ni ó máa ba ọ̀la jẹ́. Ṣé wáyé ká gba ọ̀la gbé ni? Orúkọ là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ wo lọ́ọ̀yà kan ní Kétu, wọ́n ya èrè ẹ̀ síbẹ̀ báyìí ni. Iṣẹ́ ló ṣe débẹ̀. Àwọn kan dẹ̀ wá ṣiṣẹ́ tiwọn, wọ́n fẹ́ ba ọ̀la jẹ́. Ṣé torí oúnjẹ tá a fẹ́ jẹ yìí ni? Torí kí la fi ń parọ́ gan? Ṣé ohun tí a fẹ́ jẹ yìí náà ni? Ẹpọ̀n yìí wà lọ́wọ́ mi, màá fà pa, màá fà fún. Ṣé yẹn ló fi ń ta àwọn èèyàn? Àdúrà tán náà wọ́n tì mọ́lé, ó ń lọ lé wá láti ilé wá síbẹ̀ ni. Ó yẹ kán ní kán mú gẹ́dá náà, ká sọ pé àdúrà ló tẹ̀ sọ pé òun fẹ́ mú, kó mú náà. Kó forensic tó yẹ kán ní kán ṣe, wọn kò lè lanu sọ̀rọ̀ láti sọ̀rọ̀ ńbẹ̀. Àwọn afúnnu, àwọn afún jẹ́ irú wọn nìyẹn o. Ẹ ṣọ́ra fún wọn o. Ẹ dúró sórí òtítọ́ yẹn. Ọlọ́run tí mò ń sìn á jẹ́ ká rí justice lórí ọ̀rọ̀ kú Mohbad.
Jẹ́ ká takùn sí wa o, wọ́n ti dé o. Àwọn tí wọ́n fọ́ òótọ́, àwọn afúnnu.
Bí àkókò yìí ṣe gbogbo yìí tí àwọn ènìyàn ò lè sùn nítorí ọ̀rọ̀ Mohbad, mo gbà á ní àdúrà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró tì mí nínú òtítọ́, ayọ̀ lẹ máa fi gbà á padà. Kí gbogbo èèyàn kó ṣàmì àdúrà yẹn.
Àmín Jésù.
Ọ̀nà méjì, ìgbà olójú méjì ni. Tó bá sọ pé wòlíì ni mí tòótọ́, ṣùgbọ́n mo sọ, mi ò kó jẹ. Ẹni tó bá forúkọ Mohbad gbowó, tó gbógun ti bàbá Mohbad, ọ̀run máa gbógun tì í. Irú ẹni bẹ́ẹ̀, ó máa fojú sunkún ọmọ tí ẹni àdàbí kúrò mẹ́nikẹ́ni. Ṣùgbọ́n tó bá gbowó Mohbad, rọra máa ná, kò sẹ́ni tó mú ẹ sí bẹ́ẹ̀. Má try láti gbógun tì mí, torí èmi ni mò ń wá justice fún ọmọ mi. Ọmọ mi ló kú o, kò dẹ́ ṣe ọmọ wọn o. So bó ṣe jẹ́ nìyẹn. Thank you very much. Mo kàn ní kí n appreciate yín ni. Kò dìgbà tó bẹ̀rẹ̀ sí ń ka ìwé.
Now, Bíntín-Láyé, brother mi, mo ti gbọ́. I will do just what you said. Ṣé bọ́n ṣe ń appreciate nìyẹn? Everything tí bàbá sọ, is there a word of appreciation in it? Where is a word of appreciation nínú nǹkan tí bàbá sọ sílẹ̀? Ah! Ó rí bákan o. Ó rí bákan o. All these people around this man, wọn ò nífẹ̀ẹ́ bàbá yìí o. They all want this man to go astray. Wọ́n fẹ́ kí àwọn èèyàn padà ṣe kò tán díẹ̀.
Wọ́n fẹ́ kí Wùmí padà jèrè ọ̀rọ̀. Wùmí sọ wípé tóun bá sọ nǹkan tí bàbá ń ṣe, tẹ bá mọ orí èèyàn tí bàbá jẹ́, máa lẹ̀ wọ́n lókò pa ni. Àwa la fight against Wùmí gbà yẹn pé no, you dare not. Bọ́ síta wá sọ, bọ́ síta wá sọ, you dare not. Hey. Ah. I am speechless. I'm speechless because àwọn kan wà tí àwa ti pè jókòó lórí green black app yìí, tá a ti bá sọ̀rọ̀, tá a ti béèrè àwọn question kan lọ́wọ́ wọn tán lè dá wa lóhùn, tá a ti dáwọn gan ti give up pé ah, wèrè làwọn ọmọ ẹ̀, tán ti fi wálẹ̀. But for doing this, ibo lẹ fẹ́ ká ti bẹ̀rẹ̀ pẹ̀lú wọn? Ibo lẹ fẹ́ ká ti bẹ̀rẹ̀ pẹ̀lú wọn?
Thank God say you know.
Ibo lẹ fẹ́ ká ti bẹ̀rẹ̀ pẹ̀lú wọn? Àwọn kan wà tá ti fara jagun, tá ti fara gbọ́fà, all because of this matter. Now, on a normal basis, ibo lẹ fẹ́ ká kọjú sí? Ṣe rò pàwọ́ àì máa jókòó, wọ́n máa máa ṣépè fún yín, a máa lanú lẹ̀ ni? We will try to stand up and fight for you, but àwa ta fẹ́ jà fún yín, ẹ wo bí tẹ́ ẹ gbé wa lọ bàbá, ẹ wo bí tẹ́ ẹ dorí wa kọ. Ẹ ń sọ jáde lórí open space wípé ṣé àwọn náà lọ́mọ ni, ṣé bẹ́ẹ̀ yín lẹ lọ́mọ? Ah! Have you forgotten you're the same person who uttered the word of Mohbad sọ wípé tó bá pa mí, pa gbogbo family mi?
Àrífà. Àrífà, Àrífà.
Bọ̀dá Bisens.
Ẹ káàsán. Ẹ kú Ẹ kú iṣẹ́.
Káàsán sà.
Mo kí everybody wà o. Àwọn kan tó wà ní comment section náà, mo kí yín o. Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín lọ́sàn-án yìí. Ṣe rí nǹkan tó máa ń tán lọ́dún eégún o, n tó pọ̀ máa ń tán. Time kan sì ń bọ̀, bàbá Mohbad máa tan live chat, wọn ò ní rí èèyàn 10 tó máa wá wò wọ́n. Ṣe rí, Ọlọ́run jẹ́ ká fi èèyàn burúkú ṣaṣọ bora. Kì í ṣe bó ṣe rí ń bẹ̀rẹ̀ rèé o, kì í ṣe rí bó ṣe rí ń bẹ̀rẹ̀ lélẹ́yìí. Ó ní bó ṣe rí níbẹ̀rẹ̀ ní gbogbo 2024 January, February, kì í ṣe bó ṣe rí lélẹ́yìí. Even 2023 December, kì í ṣe bó ṣe rí lélẹ́yìí. Ṣó ti yé yín? Ṣe rí àwa Yorùbá aburú, àdẹ̀dá àdẹ̀fóòtọ́ ní tí ò jẹ́ kórílẹ̀-èdè wa lọ sókè nìyẹn. Ṣe rí Bíbélì gan fẹ́ ẹni tí Ọlọ́run bá fẹ́, Ọlọ́run máa ń bá gan wí. Tí bàbá Mohbad bá ṣe nǹkan tí ò dáa, ẹ jẹ́ kán mọ̀ pé nǹkan tán ṣe ò dáa. But táwọn kan bá ń gbé lókè, àwọn kan máa ń fà á sálẹ̀. Ṣe rí, to be sincere, àwọn ló lọ ọmọ wọn tó kú o, ọmọ wa kọ́ ló kú. But kí bàbá Mohbad get it straight lọ́sàn-án yìí, justice for Mohbad ò lè gbé Mohbad wá sílé ayé o, kò lè fa Mohbad wá sáyé. Mohbad ti kú, ó ti lọ. Wọ́n á yá àbírú ẹ̀mí ni àbí kó tún dojú àlà. Justice for Mohbad tá à ń wá, irú ikú gbóná tí Mohbad kú, kí á má rí ẹlòmíì tó máa kú rí ikú yẹn. Gbà tí bọ̀bọ́ yẹn wà nílé ayé, ìyà jẹ jẹ jẹ, ó kú, ó tún kú tán, wọ́n tún fìyà jẹ. Ṣé bóun ló ti kú yẹn nísìn? Ó ń lọ, ó máa lọ pọdún 2 nísìn. Ṣebí wọn ì tí ì sìn, wọn ì tí ì sìn náà. So.